Ẹ káàsán. Fẹ́ ra Five Alive.
Ẹ bíbí.
Five Alive. 1,500 ni.
Ok, mo ti gbọ́. Tí yóò padà bàjẹ́ lójú pálí ni ẹ̀yin kẹ̀ tí mo wú ẹ̀sìn tẹ́ padà gbé jẹ́ yẹn já sí.
Ah, okay. Ẹ ó tutù, ó tutù.
Amanda.
Hey, my love, what's up? How are you?
Good afternoon.
Yeah, good afternoon. What do you want?
I need a pack of Biggie.
Pack of Biggie.
Àmàjìrí àti Dọ̀dọ̀yọ̀ tó ń fẹ́ra wọn, ẹ máa bá mi ká lọ.
Àwọn aṣiwèrè méjì.
That is it.
Thank you. How much?
Hey, it's
No, don't worry. Go.
Are you playing?
Màá sanwó, I will pay.
I bought a pack.
I know now. Uh-uh. You're my sister now.
Oh, thank you so much. Thank you, ma. God bless you, ma.
Bye, bye, Yeah, you're welcome.
Thank you.
Take care. Bóyá baby sanwó, jẹ́ ká máa lọ.
Má bàa bọ̀.
1,500 nìyẹn sir.
Ẹ èló ni ọjà tí ọmọ yẹn rà?
Ìyẹn 2,300 ni.
Ó jẹ́ lò papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó jẹ́ 3,800.
Oya, oya, baby.
Ọmọ olè.
3,800 ni sir.
3,800 kìíní, mi ò understand.
Ayé fẹ́ bàjẹ́ ṣá.
Mi ò understand. Ṣé bí wọ́n ní area sister ẹ̀?
Ó ń jìbìtì.
Kí ló tó sanwó ẹ̀?
Baby, o lè expect kí wọ́n bíbá kó mọ ẹ̀yàn àkọ́kí wá máa wò kó sanwó náà.
Ẹ̀ẹ́, lẹ́yìn tí mo ti sọ fún ẹ pé mi ò ní enough cash lọ́wọ́.
Àbí owó yẹn náà ti pọ̀ jù lónìí three eight.
Kò tí ì pé náà. Ó kù 2,300.
Ẹ wo, ní nǹkan tí mo lágbára òun ni mo máa ń ṣe. Ó ti yé yín. Ẹ jọ.
Ok, ẹ kì í ṣe jura yín lọ.
Mi ń ṣe jura mi lọ.
Ah, 2,300 yẹn ká ló máa sọ sir.
Ẹ wo náà ló máa bá yín sọ, ẹjọ́ máa yanjú ẹ̀. Ẹjọ́ máa yanjú ẹ̀.
Baby, má embarrass me. Ṣé torí 2,300 ló wá fẹ́ máa
Ah, ẹ ní sùúrù, ẹ ti ń jìnnà sí mi. Ẹ ti ń jìnnà sí mi, ẹ súnmọ́ mi.
Ṣé mi ò sọ fún ẹ pé mi ò ní enough cash lọ́wọ́ tẹ́lẹ̀?
Ẹ two three náà ti pọ̀ jù náà, baby.
Kò tí ì pọ̀.
Ó yá, search àpò ẹ.
Ẹ kò tí máa embarrass me like.
Ṣé òun ṣeré ni mo láìkẹjà ó ti múnú bí mi lórí èlò.
Ẹ bro.
1,500 lẹ fún mi, ó kù 2,300.
Ẹ máa mú bẹ́ẹ̀ máa gba.
Àǹtí, ẹ súnmọ́ bí, wọ́n ní kí n mọ bí màá gbà lọ́wọ́ yín.
People dey lọ.
Ó tún ti zẹ o.
Like for real.
Ó tún ti zẹ.
Àǹtí, ẹ kọjú sí mi náà, ẹ ń kọ̀yìn sí mi.
Ẹyẹ ni mí, bẹ́ẹ̀ ni mo sọ.
Owó yín kù 2,300.
Mo ò ní cash lọ́wọ́, ó ló yẹ kó
Ẹ̀wọ̀n ẹ̀mí.
Ẹ ṣe transfer náà, ẹ ṣí báàgì yín kẹ́ yọ fóònù jáde.
À nǹkan mi o.
Mo lọ́wọ́ lákàntì kí ló ṣe yín náà?
Àǹtí, ẹ yọ fóònù jáde náà.
Wèrè ti ṣẹlẹ̀.
Ẹ̀yin kọ́ lè rí sister ni.
Ìgbà tí wọ́n á jẹ́rìí sọ ẹ ẹjọ́ tó lọ, ẹ má wàá tọ́ sí mi lára.
Ẹ ṣe orí burúkú ayé ni.
Torí wọ́n fún yín lọ́rọ̀ sọ tí ìbá ṣe wèrè yẹn náà.
Àǹtí, ẹ ṣí fóònù kẹfẹ́ jọ́lẹ̀.
Ẹ wọ ẹ kó bó ṣe ń ṣe yín lọ jàre.
Mo rò pọ́n ṣépè fún
Wọ́n ṣe pé fẹ́ yín gan, ẹ wá gbàjọ.
Orí ẹ̀ ti burú ni.
Òun ló fún yín lọ́rọ̀ sọ, mo ò blame yín. Pàkà nọ́mbà yín kì. Ah, fọ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí lẹ sọ yẹn?
Àfikún adé kò fi láyé pé tó wáyé rí.
Ẹ ṣí PalmPay náà.
No, like FCMB mi dẹ̀ network kò sí ń bẹ̀. Báwo ìfẹ́ ṣe ń sìn? Ká báwo ni baby ṣe?
Ẹ kọjú sí mi náà.
Ẹ má pàrọ̀ mọ́ mi, kí ló dé lọ́nà ní ṣé tó ju 2,300 lọ ni?
Ó ju 2,300 lọlẹ̀ ní lọ́wọ́.
Mo lówó.
Àǹtí, ẹ ṣí app jàre.
Ògùn lè kí your papa.
Ìbò wa lówó wà.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n.
Sùúrù tí mo ní ṣe látẹ̀kọ̀ òtó.
Erika.
Ọmọ ọlọ́mọ fẹ́ sanwó, ẹni pé kó máa lọ.
Mi lè wá bíbá ike area sister mi máa sanwó.
Ṣé mi wá ní kí n wá bí kẹ́ máa gbówó ọjà mi lọ?
Ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀.
Àǹtí, ẹ ṣí app.
A fẹ́ pa ìyá ẹ̀ ṣe.
Ẹni sùúrù.
Ẹ ṣí app jọ.
Ẹ ti ń pariwo mọ́ mi títí la wà.
Mo rò pọ́n ṣépè fún yín.
Wọ́n fojú burúkú mi o.
Títí la wà, ẹ ti ń pariwo mọ́ mi.
Àǹtí, ẹ ṣí app. Tí o bá sówó, ẹ yáwó.
Mo rí ọkàn ẹ̀jẹ̀ lọ.
Ẹ máa yọ mí kì í mi ò ráyè o.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ̀ ni.
Kí ló dé Fìlàní? Àǹtí, ẹ dá mi lóhùn jàre.
Èmi ni mo bí ọ ni. Ìbọn ní bàbá.
Ẹ tí embarrassment tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ yìí. Ẹ ṣí app tẹ fún tẹ 3 3 3 fún mi jọ. Mo rò pọ́n ṣépè fún yín.
Tóyìn 2,300 lẹ́yìn.
Àlàyé, ẹ ṣí app.
Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Tóyìn 2,300.
Ẹ ṣí app, ẹ ṣí app yín.
Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Ṣàmì tó ta.
Ẹ ṣí app, ẹ ṣí app.
Ẹ ṣe ti mọ ìgbìlọ yìí, ọlọ́gbà mọ́ ṣàṣẹ rẹ̀ ní kí ló dé gan-an.
Ẹ ṣí app.
Wọ́n sì fẹ́ yìí gan.
Ẹ ṣí app.
Mo lọ.
Mo kàn ṣépè fún yín. Màá gbà fóònù ọwọ́ yín. Gbogbo mo ń ṣeré.
Wíìgì yẹn lásán.
Sísè na play play.
Ó yá. Ó yá. Máa lọ.
Ògùn lè kí your papa.